Tó Elédùmarè, ọba góògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpẹ́ agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá àní ìlẹ́yẹ ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò àbáwọ̀wọ̀ tí fi yọmọ ẹ̀ náà fè. Ìbà ìbà àwọn ìyá mi òṣòròmọ̀gà àwọn látọjọ́ kan àtẹ̀tẹ̀jọ́ kan àti fúnjòrò àwọn ní ọ̀sálàńsólò sólò sálá àwọn náwẹ̀ ní omi sáláńsólò òdìdí bìrì ọdẹsàpò yàrá àrò gidigba sàkóyò oògùn oníbàtẹ́ kúlẹ̀ mọ̀já tí báníjà láì fọwọ́ kan ní ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn. Ìbà láàlú ògiri òkú dọ́rẹ̀ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọ́rẹ̀ o. Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ sì káalẹ́ ní gbogbo ibikíbi tí ọwọ́jà ètò yìí bá ti ń bá yín lówùúrọ̀ yìí. Ètò tá a mú wálé ní àrà ọ̀tọ̀ ètò ni, ètò tó níbèérè nínú ni, ètò ìtanijí fáwọn ọmọ Yorùbá ni. Torí pé Yorùbá máa pa òwe kékeré kan, wọn á ní ẹnìkan kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Kí nìdí tí Yorùbá fi pòwe yìí? Ìyí tí wọ́n ń sọ lédè òyìnbó ni pé opportunity comes but once. Àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì, ẹfọ̀n nínú ẹranko tó ní agbára tó lákàkì. Tẹ́ ẹ bá ta tí náà tí ìbọn yín ò bá fi bá lákọ̀ọ́kọ́, tí ò bá dáadáa, ẹran làákẹ́, ẹran làákẹ́. Ìgbéra tí ó gbé àti ìmúra tí ó mú kò ní jẹ́ ká lè dúró, èyí gan ò ní dúró, ẹ jù bọ́nu ni. Ìdí tó fi sọ pé àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì nu. Ìdí èyí lọmọ mi wá láàárọ̀ yìí. Ẹ rí pé nǹkan ń ṣe ìran Yorùbá gan. Nǹkan ń ṣe ìran Yorùbá. Torí ẹ̀ tá a bá ń bára wa sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ó dáa ká fetílẹ̀ ká máa gbọ́. Nǹkan kan bẹ táwọn bàbá wa ní tí wọ́n máa ń pariwo jù, wọ́n ní sùúrù, sùúrù, ẹ̀yin onísùúrù, wọ́n ní lọ́lọ́run wà. Sùúrù dáa o nínú gbogbo nǹkan. Àwọn tó ní kí èsì gbogbo nǹkan ní sùúrù máa yanjú. Nínú nǹkan tí máa ta kókó tí sùúrù máa yanjú, 98% ni. Eléyìí tí sùúrù yìí yanjú kò ju méjì lọ. Méjì yẹn ò dẹ̀ ju létò pé ẹ ti kọ́kọ́ ní sùúrù. Nígbà tí ẹ̀gbin yẹn bá dé géńgé, lèyìn ó ṣẹ̀ wá kọ́ pẹ̀lágídí. Tẹ́ ẹ bá rí i pé ẹni tẹ́ ẹ ní sùúrù fún ó jẹ́ aláṣejù, bàbá àṣetẹ́, lẹ́wàá kọ̀ fún un. Òun ni kéèsì tó wà nílẹ̀ yìí. Ẹ wò ó, nígbà tá a fẹ́ dìbò ní 2023, n tá a gbé wọlé ni pé Yorùbá ló kàn la gbé wọlé. Yorùbá ló kàn ló padà di èmi ló kàn. A sì bẹ̀rẹ̀ ètò yìí, Ọlọ́run sì gbà á pẹ̀lú àṣẹ pé Yorùbá ló kàn tòótọ́. Ṣùgbọ́n bẹ́yìn ṣe ń wòye bí ìlú ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ǹjẹ́ Yorùbá ó sọdún mẹ́jọ tiwọn? Ǹjẹ́ Yorùbá ó sọdún mẹ́jọ tiwọn?
Lórí tí bá mú.
Mo fẹ́ kẹ́ dé dáadáa. Ǹjẹ́ Yorùbá, ǹjẹ́ wọn ó ṣe ọdún mẹ́jọ tiwọn? Ìbéèrè mi àkọ́kọ́ nù. Kí sì nìdí? Ìdí ni pé mo fẹ́ kí Yorùbá ó lọ kẹ́kọ̀ọ́ nínú ìrìn àjò tá à ń rìn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tá à ń pè lénìí wípé ẹ embrace Yorùbá nation, tẹ́ ẹ dá wa lóhùn, ẹ padà jókòó tẹ́ ẹ fìkà hánu lórí ọ̀rọ̀ yìí. Èmi mo gbà pé nígbà yẹn àwọn èèyàn sọ fún wa pé ìrìn àjò tí ò lọ́jọ́ iwájú la rìn ní 2023. Ṣùgbọ́n gbogbo wa la nígbàgbọ́ pé tá ẹ̀ báyìí tí ìṣèkan iṣẹ́ àjẹ́ àṣekan náà, ẹ̀níyàn dá ló ń jẹ ìyẹn rèé, owó wa ò ká sú, gàrí rèé, kákà bọ́sẹ̀ kúlẹ̀ wa ní ká mú.
Ẹ̀bà rọrùn ní jíjẹ, iyán sì ló dáa jù lóúnjẹ. Iyán rèé, àìrí ètò rẹ̀ ṣe, ẹ̀bà la rí. Ṣé kìí ṣe ẹ̀bà lákọ̀ọ́kọ́ mọ́ jẹ ná ká tó rí yán? Òun ló má wa tẹ̀lé ẹ̀bà láì mọ̀ pé tá a bá jẹ̀bà tá àìsàn ni ó dà sí wa lára. Àbá ti wá kúkú ní sùúrù, ká kúkú máa retí iyán. Tí iyán bá dé, ká mọ̀ pé òun ló ń jẹ àjẹsùn. Ibi tí wàhálà ti dé balẹ̀ Yorùbá nù. Ẹni àfiṣe ogun rán ìsọmọ akin. Kí náà ń pè lọ́mọ akin? Yorùbá ní mọ̀jà mọ̀sá ńlá fi máa kíkanjú lójú ogun. Akin tí ò bá mọ̀jà, tó bá mọ̀jà tí ò mọ̀sá, wọ́n ní irú wọn wọn bá ogun bòmíì lọ ní. Ẹ wá wo tí ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Yorùbá ló wà lórí àpèrè, ṣùgbọ́n gbà wọ́n débẹ̀, wọ́n gbé ẹ̀wù ta ni ó mú mi wọ̀. A sì pariwo, àwa tá a rí ẹ̀wù ta ni ó mú mi yìí. Ìran tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà pọ̀, kì í ṣe ìran mẹ́ta ni. Fúlàní ní agenda lórí ìran yòókù. Àwa làwa ò ní plan, àlétò àní plan láti lẹ̀. Tó bá jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu plan Fúlàní mọ́rin àjò wọn ni, wọn ò ní bọ́ sí kóló wọn. Gbogbo ayé gbà pé olóṣèlú ni yín, ṣùgbọ́n òṣèlú yín ò kúnná tó ti bàbá Ọbásanjọ́. Èmi sọ bẹ́ẹ̀ lónìí, torí tọ́básanjọ́ bá fi rí Fúlàní, tó fi rí ètò tó láàrin wọn, tó fi rọ́dún 8 sí, kódà tó fẹ́ fi ọ̀bọ lọ̀ wọ́n, ó fẹ́ sọ ọdún 12, wọn ò gbà ní. Tó bá jẹ́ pé fáárẹ́ mú wọn ni, wọn bá gbà á. Ṣùgbọ́n a sọ gbogbo yín lẹ́ ń dá kelúkelú. Ẹjẹ́ mi ò sọ kankan fún yín lénìí. Àwa Yorùbá ní wòran ká padà sóko ẹrú Fúlàní, kò possible. Mo tó tún sọ, kò possible. Eléyìí tá à ń ta lọ yìí, pátápátá là fọ́jú ni, kùnàkùnà là dẹ́tẹ̀. Bójú ọ̀hún bá fọ́, ojú àfọ̀fọ́ tán, wọ́n níjà ni máa dálẹ̀ níbi tọ́rọ̀ ń lọ. Ẹ̀yin náà ẹ máa wò, ẹ máa fojú sùnmùnùkùn wò. Fúlàní ti gang up against Nigeria báyìí. ADC Fúlàní, Fúlàní caucus ni wọ́n. Ẹ̀ẹ́rì tí ó ṣẹlẹ̀ báyìí, túká wáyé o, ṣùgbọ́n wọ́n rí ìrìn àjò, wọ́n rí ìrìn àjò yẹn rìn, wọ́n sì rìn lórí àwa sátánà. Kò sọgbọ́n bọ́. Aburú kan tó wà ń bẹ̀ ó ní pé possibility wà kí Òbí kó gbàbọ̀dè. Tí Òbí bá fi lè gbàbọ̀dè, tó lóun ṣe tán àti ṣe second fiddle f'Àtìkù, nǹkan bàjẹ́. Gbogbo game tí bàbá Bọ́lá Ahmed ti ń play, ó ti bàjẹ́. Ṣùgbọ́n tí Ọlọ́run bá kó sóbì nínú, kó náà yarí délẹ̀, bó ní president kan tọ́lọ́ tí wọn ò bá ṣàbòsí, torí Yíbò báwọn ṣe ń ronú yàtọ̀ sí báyìí ẹ̀dá yòókù ṣe ń ronú. Wọn ò fẹ́ràn Yorùbá. Possibility wà tán bá rí pé game yóò favour Yorùbá, tí Òbí bá dá dúró, wọ́n lè má ti torí rẹ̀ ṣe ti Yorùbá o, tí wọ́n sábà ti kú lọ. Àwọn Benue tẹ̀dẹ̀ ń wò yẹn, mò ń sọ àsọ́lẹ̀ lẹ́ni ni o. Mo fẹ́ kẹ́ lọ kọ̀rọ̀ tí mò ń sọ àsọtẹ́lẹ̀ tí mò ń sọ yìí. Benue tẹ̀ ń wò tí Fúlàní hit lójoojúmọ́, ẹ má trust wọn o. Ẹ rí i pé Fúlàní ń wó dìbò fún níbẹ̀. Àṣírí lẹ́gbẹ́ lẹ́nu mi lẹ́nìí tí Fúlàní ń wó ṣe. Mo fẹ́ kẹ́ lọ mọ̀ lẹ́ni ni. Bàbá lè máa rò pé game North Central ó yẹ kóun ó rí gbá. Irọ́ ni o, ìran funfun ni. Ibi tẹ́ ẹ dẹ̀ ti ṣe mistake ó ní ebi tẹ́ ẹ fi pàlú táwa pariwo fún yín nígbà yẹn, tẹ́yìn rò pé bóyá ẹ̀ ń ṣèjọba pẹ̀lú policy. Mo pè yín pé policy, kò síbi tí wọ́n ti ṣerú ẹ̀ láyé téèyàn máa dọ̀rẹ́. Kò síbi tó ti dánrú ẹ̀ wò ní gbogbo àgbáyé. Ẹ lọ wò ó, olórí kan, ebi pa ìlú fún ọdún 4, ìwọ̀n expect káràlú ọmọ rẹ̀ ní pẹ̀lú òun. Ẹni náà ń tara rẹ̀ ni, ẹni náà ó ń tan ara ẹ̀.
Ẹ mọ̀ jẹ́ n parọ́ tàn yín jẹ bàbá. Kò sẹ́ni tó lè wà loyal sí yín, kò sáràlú tó wà loyal sí yín pẹ̀lú ebi tẹ́ fi pa wọ́n, because àwọn aráàlú rí bí ebi nígbà tẹ̀yìn ń fowó tiwa sọlá, tẹ̀ ń fọlá jiyọ̀. Aráàlú rí yín bí ìkà ẹ̀dá. Ẹ̀yin lẹ́yìn ò rí bí ìkà. Ẹ believe pé owó wà tẹ́lẹ̀ fi ra àwọn èèyàn. Ibi tẹ́ ti fail ara yín nìyẹn. Ẹ̀yin fúnra ara yín lẹ fail ara yín, ẹ fail ara yín torí ọgbọ́n àgbọ́njù. Tíyẹn bá ti gbọ́n tó believe pé nìkan ò gbọ́n, ẹni náà olórí àwọn òmùgọ̀ ní Yorùbá pè é. Torí ẹni àwọn bàbá wa, bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n máa fi sọ̀rọ̀ àsọdùn. Wọ́n ò ní èèyàn máa pé gbọ́n ni, àìpé gọ̀. Kí náà ń pè ní à ń pé gbọ́n? Ó túmọ̀ sí pé èèyàn ó kóra ẹni jọ, dára ẹni lẹ́kọ̀ọ́ ni lórí ìrìn àjò. Kì í ṣe pé wọn nìkan lọ́ọ́ wá jáde single-handedly wípé ọgbọ́n inú tèmi nìkan. Àwọn bàbá wa tó lọ, wọ́n tún bọ̀, wọ́n ní ọgbọ́n òdigi, ìmọ̀ràn ẹnìkan ò jọbọ̀rọ̀. N tó mú wọn sọ pé ìmọ̀ràn ẹnìkan ò jọbọ̀rọ̀, pé ẹnìkan ò lè dánú rò kí inú rẹ̀ nìkan wá ṣọ̀kan lórí ìlú, kò possible, kò ṣẹlẹ̀ rí. Àwọn ibi tẹ́ ti fail ara yín nìyẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n máa ń sọ pé èèyàn bí wọ́n ní èèyàn betray ara ẹ̀, ó betray ìràwọ̀ tó mú wálé ayé. Gbogbo ẹ̀dá tó bá ti believe pé ń gbọ́n, ń tó pa ẹ̀ Babangida nìyẹn tó finish ẹ̀. Ọgbọ́n kéèyàn ó believe pé ń gbọ́n, kó wá máa fi ọgbọ́n yẹn pa ìrìn àjò ara rẹ̀ lára tí ò dẹ̀ ní mọ̀. Yóò máa rí àwọn ìyókù bí òmùgọ̀ pò ń play pẹ̀lú ọpọlọ wọn. Kò ní mọ̀ pé wọ́n ní sùúrù fóun ni pé yóò sọ̀kalẹ̀. Kò mọ̀ pé táyé bá ti ní sùúrù fún yàn, ó ní pé àsìkò rẹ̀ ti fẹ́ tó ẹ fi ilẹ̀. Wọ́n wá máa gọ̀ fún òun, wá máa rò pé ọgbọ́n òun ló jẹ́ wọn ó gọ̀. Kò mọ̀, kò mọ̀. Àwọn event kan wà tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tá a fẹ́ káwọn èèyàn máa fi ṣàríkọ́gbọ́n. Tẹ́ ẹ bá rí yẹn, ẹ wo Gáà bó ṣe lògbà láàfin lóde Ọ̀yọ́, kí ló padà gbẹ̀yìn Gáà? Ẹ wo kelúkelú àwọn Aláàfin bí wọ́n ṣe dá nígbà tiwọn, kí ló gbẹ̀yìn ìrìn àjò ìlú yẹn? Ẹ wo Margaret Thatcher, kí ló gbẹ̀yìn Margaret Thatcher? Àwọn ọmọ Margaret Thatcher dà nínú ètò ìlú láyé lénìí? Àwọn ọmọ Adolf Hitler dà nínú ètò ìlú ní Germany lénìí? Àwọn ọ̀nà rẹ̀ dà? The same way, ẹ lọ, ẹ bàbá, àwọn comparison tí mo ṣe yẹn, ẹ jòkó fún ara yín níbi tẹ́ bá wà lénìí, tọ́lọ́mbá ní kó tó mi kó tó yín lọ́wọ́, ẹ fi compare ìrìn àjò tẹ́yìn náà rìn lọ́dún 2 sígbà tá a wà yìí. Ẹ fi compare ìlú lọ́dún 2 tẹ́ fi rule Nàìjíríà, ẹ wò síra wọn. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn ò fọ́n bí ọmọ ènìyàn. Aboyún ilé tó yẹ kó bítíbitire, wọn ò bítíbitire. Àgàn tó wà lábọ́sùn. Tí Yorùbá bá fi lè lo irú àwọn èdè yìí nínú ìrìn àjò, nǹkan bàjẹ́ ni, nǹkan ti bàjẹ́. Ẹ mú nǹkan, ẹ dojú ẹ kodò. Ẹ ń gbé policy oríṣiríṣi wá, àwọn èèyàn dẹ̀ ń pè yín lọ́tún lọ́sì pé ìran rẹ ní kò consider. Àwọn ìran yín náà, ẹ̀ tún ń play game pẹ̀lú wọn. Mo tún pè yín fún ara mi single-handedly, mo ní bàbá, ẹ má play politics pẹ̀lú ìran yín, ẹ má play politics pẹ̀lú Yorùbá. Àwọn ni ó gbà yín, àwọn náà wọ́n gbà yín nígbà àkọ́kọ́, àwọn náà lẹ́ẹ̀lẹ́ sábà padà wá bá. Nínú àwọn tó bínú jù nínú ìrìn àjò Yorùbá ni. Ṣùgbọ́n Ọlọ́run fún wọn lẹ́mìí sùúrù, wọn ò ní sọ̀rọ̀. Gbogbo àwọn tí ń tẹ̀lé yín, wọn táyé ní gbogbo wọn tí wọ́n ń wò yín pé yóò ṣubú ńjọ́ kan. Ọ̀tá ni gbogbo àwọn tẹ́rí tó tẹ̀lé yín, tó jẹ́ ọmọ Yorùbá tó tẹ̀lé yín kiri, tí wọ́n wá láwọn gbà fún yín, ọ̀tá yín ni gbogbo wọn pátá. Ẹ lọ́rẹ̀ẹ́ nu wọn, torí lè tí ò bá lè fèsì yín kó bá yín jà pẹ̀lú àwọn policy yín, ọ̀tá yín ni. Gbogbo wọn ń wò yín wípé ẹ ṣàkó ń bẹ́ ńjọ́ kan, ayé ò ní sinmi, ayé ò ní sinmi tẹ́ bá kó ń bẹ́ ńjọ́ kan. Òun ni gbogbo wọn ń dúró dè sọ́tàn.
Sótán mo sọ, èmi tí mo kọ́kọ́ sọ nìyí, àwọn yòókù òdóṣèlú mọ̀. Àwọn tó jẹ́ pé ọ̀sán kan òru kan náà fi dé nínú òṣèlú, opportunity ló gbé wọn débẹ̀. Ẹ fẹ́ fi compare wa tó jẹ́ pé bàbá àtìyá wa, iṣẹ́ tán ṣe nìyẹn, ibẹ̀ náà bá wa sí. Mo dẹ̀ ń sọ fún yín láti ilẹ̀ àárọ̀ Nàìjíríà, bóyìnbó ṣe plan ẹ̀ síbẹ̀ nìyẹn. Ẹ̀yin fúnra yín, ara ṣe tá a fẹ́ kẹ́ lọ ṣe mẹ́ tẹ́mi believe ẹ̀ ṣe ni pé bó lágbára yóò ṣe bọ́ kúrò lọ́wọ́ àwọn Fúlàní. Òun náà ti rí yín, wọ́n fẹ́ gbà padà lọ́wọ́ yín. Bí Buhari ṣe tough tó ní ayé ìjọba rẹ̀, a lò náà 18 hours, a lò more than 18 hours. Tá a bá fún ní averagely 18 hours Buhari pé tá a dẹ̀ san ju 160 lọ per kilo, tá a san ṣe ₦60, bẹ́ẹ̀ ₦68 per kilowatt, ₦68 per kilowatt. Ẹ lọ confirm ẹ̀ láyé bàbá Buhari. Ó subsidize iná fórílẹ̀-èdè yìí, alo náà rọrùn ní. Ẹ lọ sọ́sọ́gbó nígbà tá à ń sọ yìí, kí ni èló lòṣogbo ń san lórí owó náà? Iná stable lọ ní iná Òṣogbo, Ọ̀ṣun State stable jù ní Èkó lọ nígbà bàbá Buhari. Gbogbo kìíní ìlà rí ta dẹ̀ pariwo, asọ́ lọ́sàn-án, asọ́ lóru. Ayé bàbá Buhari, òun náà ti bọ́dà rice ojú 30,000 lọ. The highest rice in Nigeria then was ₦30,000. A dẹ̀ ń ra local rice ní 27, 28, bá a ṣe ń ra 26 ń bò mí gan nígbà tá à ń sọ yìí. Local rice, àwọn èèyàn ń bó èèyàn káàkiri ni. Ó rọrùn fún èèyàn láti ra àpò rice fún àwọn èèyàn. Tànà bí bàbá rẹ̀ dá tó lè ra àpò rice fún èèyàn nísìn? Tànà bí bàbá rẹ̀ dá? Ẹ̀yin gan, tírẹ́là lè fi ń kó lọlẹ̀ Haúsá lọ gbọ́n àwọn èèyàn nígbà COVID. Tírẹ́là ni bàbá Tinubu náà fi ń kó rice lọ bùn àwọn èèyàn nígbà yẹn. Òun ò bá fowó lé bẹ́yìn ṣe bó ti gbowó lórílẹ̀ ní ìkẹyìn mọ́ fi tírélà kó lọ fáwọn èèyàn, ìbárọ̀ yìí lọ́rùn. Láyé Buhari tá a ní òda nìyẹn o. Ẹ wo tí àwọn èèyàn lè fi ojú Buhari rí, ẹ wo èpè tí wọ́n gbé sẹ́lẹ̀ ayé rẹ̀ pẹ̀lú pé ara ọ̀rọ̀ lù nígbà tá à ń sọ yìí. Nígbà tẹ́yìn wá dé, ẹ wá ṣe gbogbo ẹ̀ ní times 10, times 10, times 10, times 10, times 10. Ẹ fẹ́ pawó fún Nàìjíríà. Owó tẹ́ ti wá pa fún Nàìjíríà dà? Ṣé Nàìjíríà kú ó kú òun òṣòro tó ní dọ̀là? Bí Nàìjíríà ṣe tóbi tó, tẹ́ ń bá pa owó oṣù 2, ó yẹ kó hàn lára Nàìjíríà oṣù 2. Ẹ̀rọ pọ̀ gbogbo àwọn táwọn àtàwọn òmùgọ̀ ni wọ́n, àmọ̀ pé Nàìjíríà lówó lọ́wọ́. Ẹ̀ mọ̀ dọ́gbọ́n háìdí ẹ̀ faraàlú ká má bàa mọ̀ pé ìlú yìí owó ń bẹ tẹ̀lé náà. Ṣé bí Ghana ṣe rí náà tán, ṣé bí economy Ghana káwọn fi compare àti Nàìjíríà ni? Ṣé bí South Africa ṣe gbádùn tí gbogbo wọn gbádùn yẹn, ṣé ká máa fi economy wọn wé ti Nàìjíríà ni? Àbẹ́rẹ́ pé gbogbo àgọ̀ àgọ̀ àmọ́ nǹkan tá a ṣe. À ń sọ fún yín pé owó tẹ̀ ń ná lórí National Assembly gangan, tó bá yẹ gbogbo nǹkan tẹ̀ dánwò nìyẹn, tẹ̀ scrap gbogbo àwọn agbára burúkú táwọn kankan kóra àwọn sábùjá tí wọ́n kàn jẹun, tí wọ́n ń bóbìnrin sùn, tí wọ́n kàn gbádùn, tí wọ́n kàn nánàkúnà, tẹ̀ ti yanjú gbogbo yẹn, aráàlú ò ní dúró tì yín lénìí. Ṣùgbọ́n wọ́n rí pé yín náà lóòótọ́, ẹ̀ lóòótọ́, ẹ̀ bá lóòótọ́ ni ẹ̀ kó àwọn èèyàn lọ Mọ́kà, kẹ́ máa ná 90 billion fi sponsor Mọ́kà. Yí ẹ̀yìn sẹ́rọ̀ pé àmọ̀ pé sponsor Mọ́kà ni ẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀, wọn à publicize ẹ̀. Ẹ̀rọ pé àmọ̀ wàá dúró dè yín. Gbogbo èèyàn ní sùúrù fún yín ni wọ́n ń retí jọ́ tẹ́ sọ̀kalẹ̀. Ṣé lálá kan ò ní gòkè kó mọ́ padà wálẹ̀? Ntáyé ń dúró dènà pẹ̀lú yín bàbá. Now wọ́n ti form ADC, Fúlàní ṣetán àti gbàjọba lọ́wọ́ yín. Gbogbo àwọn tán kó jọ papọ̀, ilẹ̀ Yorùbá ló short. N ti ń dùn ẹ̀mí nìyẹn, ilẹ̀ Yorùbá ló short. Ọlọ́run máa jẹ́ kí yẹn tó kó òròkò dóko òrókòtó òun ìrìnàjò tá à ń rìn lọ́wọ́ yìí, àtòkò òròkò dóko òrókòtó. À ń sáré ká mọ̀ tẹ́ nísìnyí báyìí, eré ká mọ̀ kú lókù tá a mọ̀ sábà yìí, torí Fúlàní ò ní gbàjọba káwọn èèyàn wa ká má wà nínú ewu. Nígbà tẹ́yìn wà níjọba, tẹ́ ẹjọ́ mọ́ orí sọ́ọ̀lì gan, wọ́n ń pa ọba, odidi ọba ìlú, wọ́n ń pòórá èèyàn láàrin ìlú tí wọ́n ní rí mọ́. Àwọn Fúlàní ń fìbọn yan lórí ilẹ̀ wa tí wọ́n máa hàkà hàkà wa.
Gbogbo ilẹ̀ gómìnà, kò sẹ́ni tó rí bí tó rọrùn sùn. Ẹ ṣe kẹ́kẹ́. Despite pé yìí ní IG, Yorùbá ní IG, Yorùbá ní Nigeria Army, Yorùbá ní Navy, Yorùbá ní gbogbo nǹkan tẹ́ ẹ kó bẹ́ẹ̀. Àárín kankan, ìlú ò rọgbọ, Èkó kébé eku, ọmọ èèyàn fọ́n bí ọmọ èèyàn. Adẹ ń pariwo títí títí tí ọjọ́ dẹ̀ ń lọ. Ìjọba tó kan Yorùbá tẹ ní ká máa dúró lé lórí pé Yorùbá ló kàn, lẹ́yìn wèrè kan tá à ń sọ fún yín nígbà yẹn wípé ìjọba yìí ò fẹ́fọ̀ Yorùbá, tẹ́ sọ pé yín ṣe mọ́mọ́ yín lẹ́wà ń bẹ́ẹ̀, ẹ jẹ́ àfi ìlẹ̀kẹ̀ sí àti fìlẹ̀kẹ̀ sí sí ṣé ìlẹ̀kẹ̀ tí wàá gbàdí yín, ìlẹ̀kẹ̀ ti gbàdí gbogbo wa báyìí. Wọ́n pa odidi ọba lẹ́kìtì, ààrẹ yẹn sọ̀hún pé ẹ̀lẹ́mbẹ̀hún dọ́là. Adẹ pariwo kínní yìí, ẹ̀yin wèrè kan tẹ ẹranjú rẹ̀ràn gàdàn nítorí tẹ́ jẹ́ ẹ̀ ń bá tó yẹ kẹ́ jẹ́jẹ́ sáforí tẹ̀yìn irun kẹ́yìn ó mọ̀ sórí ire ni tẹ́ ṣe bìlífù nínú èèyàn kan láì sọ lọ́hùn. Adẹ pariwo fún yín, ẹ̀ẹ́dẹ́gbà náà wọ́n ti gang up against yín. Ẹ̀yin náà ni àwọn èèyàn ó ṣẹ̀ tí wọ́n bẹ̀ tẹ́ ẹ̀ nígbà níbi kéèyàn ó ṣẹ̀yìn kí wọ́n bẹ̀ yín kẹ́ mọ́ gbà ló múrú Arẹ́gbẹ́ tàtà tó pọ̀ bọ́ sínú ADC. Ẹ mọ èèyàn tẹ́ tí irú ìrìn àjò báyẹn tí ń bẹ láàrin ẹ̀yin àti wọn tó yẹ kẹ́ sẹ́tù, ẹ̀yin ò ní fẹ́ sẹ́tù pẹ̀lú àwọn ọmọ ìyá yín tẹ́ jọ ń jà. Tẹ́ bá mú yàn sìnkún lọ́tà báyìí, ẹni yẹn àfi táyé ẹni yẹn bá tán, ẹ̀ nígbà bọ́ba àlù pè yín, bọ́lá Elédùmarè gan pè yín, ẹ̀ ní dá lóhùn, ẹ̀ láforíjì, ẹ̀san títí yín náà ti dé. Mo fẹ́ wo irú play game tẹ́ fẹ́ play, bóyá ẹ̀ wá ní conduct election ni o, màá wò ó. Àpèyìn pèyìn, ẹ jẹ́ kí Yorùbá ó form ìlú tiwọn ká dá dúró. Opportunity la ní yìí, ẹ dá wa lóhùn. Sunday Igboho, olóyè Sunday Igboho, wọ́n lé sẹ́yìn odi, ọwọ́ yín la padà bá ń bẹ̀ pé yín gan lẹ̀ ń lé kiri, because tó bá tí ì bá sọ wọ́n yín ni, kí ni ó máa mú ẹni ẹlẹ́ni gbé lẹ́yìn odi dì sí tí ò ní lè wọlú bàbá rẹ̀ wá? Ẹ̀yin nìkan ní àṣẹmọ́lù, ẹ̀yin nìkan lèyìn ó ṣẹ̀tọ́ pé wọn ò ní kò ẹni tí kò ní lè fi oúnjẹ sẹ́nu mọ́, omi ò ní lè gba ẹnu rẹ̀ kọjá mọ́. Ẹ̀yin nìkan ni mo tí ì rírí láì sọ lọ́hùn. Ayé wa bẹ̀yìn bẹ̀yìn, apèyìn pé apàrọwà pàrọwà, ẹ ṣe àwọn ẹlẹ́ni, ẹ ṣe mẹ́yìn odi. Ẹ̀yin náà ni ẹ sọ̀rọ̀ ayé dọlọ́run lórí ilẹ̀. Ẹ bí bẹ́ẹ̀ bá kọjá níbì kan, àfi tí nǹkan yìí bá ti táwọn ará bẹ́ẹ̀ bá ti ṣe títí bẹ́ẹ̀, àfi kí wọ́n má mẹ́mọ́ bẹ́ẹ̀. Gbogbo èèyàn ò lè sọ̀rọ̀, ọba ìlú ò lè sọ òdodo. Àìmọye àwọn ọba tán ní tẹ́ wọ́n bá sọ̀rọ̀ ìgéǹsì tán ní ti promise wọn pé ẹ yọ wọn ni, gbogbo ẹ̀ náà gbọ́, èyí tí bá gbọ́ ní òjá àwọn ọbọ̀ sòótọ́ pẹ̀lú aráàlú. Gbogbo wọn bẹ̀rù kẹ́ má yọ wọn lọ́ba, tọ́rọ ẹ̀yin lè fi wọ́n jẹ. Gbogbo ẹ̀ lágbọ́. Ẹ̀yin ní president àkọ́kọ́ tọmọ rẹ̀ náà mọ̀ sí bí president àwọn ọmọ. Son president, president sons, à ń rí oríṣiríṣi níjọba yín láti rí. Ẹ̀yin ní àkọ́kọ́ ẹ fẹ́ sọ bẹ́ẹ̀ di oyè ìdílé. Ẹ̀rù pé bẹ́ẹ̀ ṣe sọ àwọn ará Èkó dà tí wọ́n pé wọn ò ní nǹkan míì tán lè ṣe, kò sọ́wọ́ tí kò lè gbé bẹ́ẹ̀ kò ṣe wà yẹn. Ẹ̀sùn ẹ̀mẹ́kọ̀ ẹ̀ ṣe ṣẹ́kún, ẹ̀rù pé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ṣe Nàìjíríà náà ṣẹ́kún. Àwọn èèyàn wà gbà tán ti rí tán dẹ́wò lẹ́kọ̀ọ́, wọ́n plan yín ni. Mọ́là jókòó kalẹ̀ wọ́n nígbà tí ìjọba yẹn pé ọdún kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sa àlòkù nótù lójú títì pẹ̀lú iná ògùn náà. Mo pè yín, mo ní àǹtá àwọn kìíní ń sà lójú títì yìí, wọ́n ti dojú ìjà kọ yín o. Láti last year ni mo ti pariwo ẹ̀. Ṣé kò wá mọ́ lọ bẹ́ẹ̀ báyìí sìn? Kò sírun tẹ́lẹ̀ ní ilé yín tó yẹ káwọn yóò ti dúró tì yín, ẹ̀múlé náà ẹ̀ bàjẹ́ gbogbo táwọn ará abẹ́ ń sọ ẹ̀ nídàn lóhùn. Ẹ wọ̀nà ẹ ń kówó fún àwọn gọ́vnà Dàpọ̀ Abíọ́dún, ẹ̀ ní làwọn ń kó lẹ̀ ń kówó fún. Ẹ wọ̀nà, ẹ wọ̀nà, ọ̀nà rèé ilẹ̀ Yorùbá, ẹ wá wọ̀nà wa táwọn èèyàn ń tọ̀ jáde lójoojúmọ́. Ẹ lọ wo ọ̀nà Ṣàngó sí Ìjókòó, Ìjókòó sí Bẹ́gà, ẹ lọ wo fún ara yín. Ẹ gúgú ẹ lórí mi, kíní ti wà lórí, ó ti wà lọ́la. Ẹ lọ wo bó ṣe rí, ẹ wo ipò tó wà Táwọn èèyàn tó dìbò fún yín táfẹ̀mí wọn lélẹ̀, ẹ wo kùtàn wà. Ìyá wọn sọ pé àwọn governor ní gba 70%. Ṣé governor la ní ẹ kó wa fún ni? Ẹ̀ńdọ́gbọ́n ara àwọn governor against 2023 gbọ́sẹ̀ ti rí plan pé kìnnìkan àwọn governor yẹn ò ṣe ti yín. Gbogbo wọn wọ́n ń sá lọ ADC. Everybody ń bẹ̀rù ẹni tí ó máa camp wọn, torí ẹ̀ ń camp gbogbo wọn ni. Ẹ̀ ń camp wọn. Tẹ́ bá mú yàn pé kó wà lóyà sí yẹn, ẹ̀ camp ẹni kò ní lè gbápá gbẹ́sẹ̀. Ẹni bá ti wà ń camp yìí ò ní right, àfi tẹ́ bá sọ pé ó kàn ọ́ sẹ́yìn ìjọ lọ́nà ni gbé ṣe kónú. Ìyẹn kan dájáde lẹ́kọ̀ọ́ Èkó sọ pé òun fẹ́ contest fún gómìnà, àfi tẹ́ bá sọ pé ìwọ ni. Nàìjíríà ò lè gbárù ẹ̀ lọ́wọ́ yín, wọn ní gbà. Ṣé bí nǹkan táwọn ará Ọ̀ṣun resist ni ẹ tó di wàhálà yín pẹ̀lú Arẹ́gbẹ́ dọ́là? Kò síbi tí ẹ ti ń gbarú ẹ̀. Ẹ dẹ̀ sọ pé democracy là ń run, ẹ fáwọn èèyàn ní free movement, free speech, ẹ jẹ́ kí wọ́n ní. Bàbá, ọ̀rọ̀ náà kàn yín. Ẹ jòkó, àsìkò oorun tó wà lókè ìtasọ̀ gbẹ. Mẹ̀kúnnù lẹ bájà, mẹ̀kúnnù lẹ dojú ìjà kọ yín. Ṣẹ̀rá àwọn tí wọ́n ń bọ̀ tí wọ́n ń ṣe kirikiri, ọ̀tá àlú làwọn náà, a mọ̀ wọ́n lọ́tà àlú. Ṣùgbọ́n nígbà tí wọ́n èèyàn ó rìn yóò yan fanda, yóò rìn yóò yan fanda nígbà tí wọ́n àṣírí bẹ̀lẹ̀ gbọ́ lé ní lásìgbò tiwọn, àwọn aráàlú ó rìn wọ́n yan fanda, wọ́n ṣe tó wù wọ́n. Ẹ̀yin ẹ mú ẹ máwọn yẹn kéjì wọn kalẹ̀, sọ wọ́n délé bi ẹja yé àwọn èèyàn ó bàjẹ́ torí policy ìranù tẹ́yìn ń gbé kiri. Bóyá ẹ̀yin lẹ ní economy, bóyá ẹ̀yin lẹ ní, I don't know. Èèyàn máa fi tipátipá ní okó tí ò bá lé ní. Nàìjíríà láwọn ò fẹ́ oríire, Yorùbá sì ṣetán àti kúrò lábẹ́ wọn. Ẹ̀yin náà lẹ sọ wá papọ̀ tipátipá pé dandan ẹ̀ ní lọ. Ẹ̀yin lẹ ń sọ wá mọ́lẹ̀, adẹ̀bẹ̀yìnbẹ̀yìn ẹ̀gbà tó. Ọlọ́run Elédùmarè, ọba ògógó, ẹni bàbá rí fọ́nrán yẹn bá ti káàkiri, afẹ́ kó dọ́dọ̀ wọn, afẹ́ kó dọ́dọ̀ wọn kí wọ́n gbọ́ pé inú wa ò dùn sí tẹ́nà Yorùbá tẹ́ ló ń lòkulò. Ẹ bá ti dọ́dọ̀ wọn, Ọlọ́run máa fún gbogbo wa ṣe. Ilẹ̀ Yorùbá gba ìdáhùn níjọ́ kan lágbára lọ́wọ́ Elédùmarè, lágbára Ọlọ́run ọba ò ní pin bàbá Akíntóyè, kò ní bá a pin bàbá yẹn ń pa olóyè Sunday Igboho, gbogbo yóò ní ṣàìsàn. Àjọjọ fojú ara wa rí báyìí ni àátẹ́wọ́gbà báyìí lójú ẹ̀mí bàbá Akíntóyè níbi tá à ń bá a lọ. Tọ́ra wa ò ní sinmi. Yorùbá nation, one stand ní, no going back.